Bọ́n bá ń sọ̀rọ̀ FUMAN lẹ́nu, ìdánlóhùn òkèrè láàrin abẹ́ obìnrin. Èmi kìíní tí mo jókòó yìí, ọ̀dọ́ wa lágége náà ti dá FUMAN sílẹ̀. Gbogbo àwọn èrò wa pé síbi tá a ti ṣe meeting ẹjọ́ yẹn pé Alhaji Wasiu ni, Wasiu ni K1, ṣe mọ̀ ọdún nǹkan bẹ́ẹ̀. Inú àná ọ̀dẹ dùn pé àgbé Wasiu wọ Agége ńjọ́ yẹn. Èmi ni first vice president Saka. Gbogbo àwọn tá a ti jẹ́ aṣíwájú ní onífújì tó yẹ pé a ti bẹ̀rẹ̀ fújì, kì í sọ̀rọ̀ 45 years ago sí 50. Wọn àwọn tó wà bẹ́ẹ̀, wọn ò mójútó wa. Bóyá sì ń exist àbá exist, kò sí tó kàn wọ́n. À ń ṣèpàdé nílé lovers náà fi pàdé yẹn sí. A dẹ̀ ṣe elders night. Alhaji Wasiu ní wo ní elders night wọn náà ń ṣe. Yóò ń gbà yẹn. Bọ́ọ̀ì tí ọmọ àtàǹpé ní Pasuma, ó gbìyànjú nígbà yẹn. Crisis la fi rán gbogbo executive wa àgbàkọ́ gbádùn, because síwá Alhaji Wasiu wa ti gbúrò pé àti débi pín akọ̀ bí ọ wa dànù. Orúkọ mi ni Alhaji Yahaya Àkànbí, ọmọ Baba Daniel, native Kogi State ni mí. It's only that I was born and brought up l'Agége, ọmọ Agége ni mí. Mo lọ sí school ní Agége, ní Agége District Central School, Oníwáyà, because area yẹn náà gbé ti bí mi, but Daniel Street yẹn náà ti bí mi, torí daddy mi náà lè mọ orúkọ street yẹn ní Daniel Street ní Oníwáyà ń bẹ. N tó pọ̀ wọ́n bẹ̀ ni pé iṣẹ́ orin iṣẹ́ ni, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá pé ìfẹ́ nìyàn máa ń ní. Mo sóò nífẹ̀ẹ́ orin. Ìyá tí ó bí mi ní mother side mi, olórin ni wọ́n. Bàbá tó bí mi, ìlù ni wọ́n ń lù. Oyè yín nísìn, bàbá tó bí mi ni mo ń sọ, ìlù lòun ń lù. Ṣe é mọ̀ pé olórin bá pàdé onílù, gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. So bó ṣe jẹ́ nìyẹn. Nígbà tí mo wá ní interest inú pé ká máa jí wéré, ká máa jí sáré, mo tún mọ̀ sọ nísìnyí almost 50 years ago, because àìkéré ńgbà yẹn, a máa ń jáde lọ wo wéré. Ńgbòya àná darapọ̀ mọ́ wọn ní wéré. Ńgbà kan máa bẹ̀rẹ̀ sí í jí wéré láyége, area mẹ́rin ni. Area tiwa ní Oníwáyà, oní Alhaji Yẹ̀kínì Ọ̀tápọ̀, ìdílé wọn ló wà lórí ọba nísìn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá pé àánú wà pẹ̀lú wọn, tá à ń bá wọn jíwèrè, tá à ń sáyé tẹ̀lé wọn. Ṣùgbọ́n àwọn òbí wa ò fẹ́ ká ṣe kíni tí wọ́n kà sí pé ọmọ aláìgbọràn ló máa jáde lóru lábẹ́ bàbá ẹ̀ tàbí lábẹ́ ìyá ẹ̀, tí wọ́n máa tẹ̀lé àwọn ajísàrí kiri. Ṣùgbọ́n ìhun tí wọ́n bá ti nífẹ̀ẹ́ ṣe pé ó di dandan kíyàn ṣe kíni ká máa ṣe. Èmi nífẹ̀ẹ́ orin kíkọ bíi pé ó ti fẹ́ dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ mi, bíi pé ìdílé ìyá mi olórin ni wọ́n, ìdílé àbá mi ńkọ́, ó ń lùlù. A máa ń jáde sàrí ńgbà yẹn pẹ̀lú Alhaji Yẹ̀kínì Ọ̀tápọ̀, ó ti dolóògbé nísìnyí. Ní area Ìsàlọ̀jà ní Agége, wọ́n ń pe bàbá brọ́dà kan ní Sáú, wọ́n ti kú nísìn. Owó champion, àwọn jẹ́ ní Sango ní area Kaolin níbí ní apá òsì ní area pápá òkú, àwọn ẹgbẹ́ Kájọlà, àwọn ẹgbẹ́ inú wọn, àwọn tó kọrin fún wọn gbà yẹn, Alhaji Fatai, wọ́n sì wà ní gáràjì ńbẹ̀ tó ń ṣiṣẹ́, tó yẹ pé wọ́n mọ̀ pé àwọn náà wà nígbẹ́ àti núrẹ́nì. A máa ń ṣe competition wéré yẹn ní Pen Cinema lẹ́bí ìtúnu àwẹ̀. Nígbà bá ṣe competition wéré yẹn, ẹni tó bá gba first, wọn á fún ní cup. Ìgbà àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run bá pé oníwáyà wọ́n wà nù oníwéré tó ṣe fi ọwọ́ rọ́tì sẹ́yìn. Tí a bá ti jáde tó yẹ, sàlámà lẹ́ẹ̀kún onílé, sàlámà lẹ́ẹ̀kún onílé, onílé mùsálámọ̀, Àmì àlékún onílé bó ṣe ń yẹ yín látòwúrọ̀ wá o, ọ̀bọ̀lúwa jẹ́ òye yín kalẹ̀. Iná nàṣe nàámọ̀nú, ọ̀bọ̀lúwa jẹ́ òye yín kalẹ̀. Àṣà ń jíwèrè ẹ̀ nígbò ya Alhaji Lọ́wọ́ Six, òun náà dé Ságége bóyá láti Ghana. Àwọn náà bẹ̀rẹ̀ sí jíwèrè. Wọ́n ní ọmọ kan tó ń bá wọn jíwèrè nígbà tó ẹni tó bá ń bá wọn lead nígbà yẹn, wọ́n máa ń pè láàfáà. Òun ni Àdìsá Ọ̀wàlà tó wà nílọrin nísìn. Wọ́n tẹ̀ ti fi jẹ́ oyè ọba akọrin ìyẹn ní Ìlọrin. Alhaji Lọ́wọ́ Six yẹn ń gbò di pé àwọn Barrister ti ń ṣe eré, ó ti tán eré ẹ̀sìn fújì. Tí Lọ́wọ́ Six bá fẹ́ lọ sí Mushin lọ́wọ́ Barrister, mo jọ́ ọmọ kan tó yẹ pé mo sọ fọwọ́ fún wọn, màá ní Alhaji tí a máa lọ sí Mushin, ẹ jẹ́ kí n tẹ̀lé yín. Ìgbà tó yá, Alhaji Barrister wọn á ń ṣeré yẹn lẹ́ẹ̀kan lọ́dún, ó ti change ẹ̀ sí fújì. That is ọ̀rọ̀ tí mo sọ ní sọ́dọ̀ bíi 45 years ago. Màá bá wọn lọ, Alhaji Lọ́wọ́ Six àfi mi sí ẹ̀yìn móòlù ẹ̀ lóòdù lágége ńgbà yẹn ní àbí ₦100 lọ dé Ìdí Òru. Bàbá òòṣà, àwọn ni chairman àwọn onímọ́tò ń gbà yẹn. A kò fi mi pamọ́ sẹ́yìn ilẹ̀kùn, wọ́n máa san tọ́rọ́, màá fi máa wá tọ́rọ́ yẹn lẹ́ pé a fẹ́ lọ wo Barrister. So tá a bá dé Ìdí Òru, àbọ̀lẹ̀ Coca Street nígbà tí a ti máa ń ṣeré yẹn gbà yẹn, number 44, mo yẹn rántí. Tá a bá débẹ̀, Barrister gba àwọn speaker bíi àwọn speaker ológun lójú kọ̀ọ̀kan pẹ̀lú àwọn mic. Ọ̀yádọ́lọ́ onílù, òun ló lu sákàrà gbà yẹn. Á wá invite àwọn èèyàn pé òun fẹ́ ṣeré ọdún ẹ̀ẹ̀kan ni ní ìtùnú àwẹ̀. Láti ibẹ̀ lọ, àwọn náà bẹ̀rẹ̀ sí ní nígbà tí à ń kọ́ àwò, à ń wo àwòkọ́ṣe ẹ̀ pé ohun tí ọ̀gbẹ́ni ṣe, àwọn náà lè ṣe náà. Àmúwáságége. Àbúrò Barrister yẹn, wọ́n ń pè ní Nurudeen Aremu, Junior Barrister. Ọmọ òun nìkan ṣo pẹ̀lú ẹ̀ náà jọ jẹ́ ọmọ àbá kan náà. Nígbà táwa dá ẹgbẹ́ wa lẹ̀, a ní ìyá táyàn ní ẹgbẹ́, ó jẹ́ àǹtí fún Síkírá, ẹ̀gbọ́n Barrister. Ó mú wa lọ mọ Barrister pé ọ̀gá yìí nì. Ṣùgbọ́n láti ibẹ̀, àṣà àmú Nurudeen Aremu yẹn mọ́ra, agbé wa sáyége, à ń gbé jísàrì. Ó yá wa tàwa mi lọ o, ìbà fọ́mọ ènìyàn, ó yá ilé àgọ́dọ̀, ó yá wa tàwa mi lọ, ìbà fọ́mọ ènìyàn. Àmú Nurudeen Aremu yẹn mọ́ra, ó wá ń jíwèrè, ó ń jíwèrè láyége, àwọn ń tẹ̀lé lẹ́yìn pé ilé tábà tí á dé, sàlámà lẹ́ẹ̀kùn onílé, sàlámà lẹ́ẹ̀kùn onílé, onílé mùsálámà ní àbúrò Barrister rè o. Ìgbà wọn ti ṣe record volume 6 yẹn tó ní wọ́n ná rí wọn lẹ́yìn egun ti ṣe, ṣùgbọ́n orúkọ tí Barrister yẹn là ń lò fọmọ yẹn, àwọn èèyàn wọ́n àtẹ̀sí wa. Ńgbò ya àti àwọn ará mú wá láti Mushin, àárọ̀ bẹ̀ sí ní practice pé àánú máa yẹ eré wa kúrò lérí wéré àyè sí fújì. So àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá àyè sí fújì. Àwọn tá a jọ jẹ́ sàáwù ni pé Alhaji Kọ́lá, òun pẹ̀lú Barrister, àwọn náà jẹ́ aṣíwájú, ṣùgbọ́n Barrister gangan ló dàbẹ̀ ẹni pé ó forúkọ wọn pé fújì ni eré tó ń ṣe tó jẹ́ eré fàájì. Wọ́n ní fàájì ló yí sí fújì, bọ̀tà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Àwa tí a jọ jẹ́ sọ̀wáwù nígbà yẹn, nígbà tí ó yá tá a bẹ̀ sí í ṣeré tiwa, kí a gbọ́ orúkọ wa ní mo wá yí, mo wá dúró pé orúkọ ti tiwa ló máa jẹ́ Alhaji General Yaya Akanbi and his Fuji Temple 81. So bí a ṣe mo ṣe bẹ̀rẹ̀ eré tèmi yẹn. Mo ní àbúrò mi kan, ó ti ṣe aláìsí nísìn, Ṣéwù. Òun ni ọmọ àkọ́bí ìyá mi ló bí. Òun ni mo lò gẹ́gẹ́ bí àfáà nígbà tí àfijọ́ ń jíwèrè. A dẹ̀ lọ sí competition ní Ìkẹjà, I win Àgbà Cup.
Ṣùgbọ́n àwọn ẹni tá a jáde látara wọn ni Alhaji Yekini Ọ̀tàpọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn. Àbúrò wọn ló jẹ́ ọba Agége nísìn tí à ń pè ní ọba wa Kamila Oyinsin Ògìsànyìn one. Inú àwọn sọ̀rọ̀ wà tí mi ò tiẹ̀ lè gbàgbé láláì bí bá gbàgbé gbogbo èèyàn, mi ò lè gbàgbé Alhaji Fancy Ayé Àlàmú, tó pé òun náà wà látàyè tòrò ló wá sáyége. Wọ́n ń pe man kan láfíìsù ọba lèǹsì, òun ni ó dúró gẹ́gẹ́ bí olùdarí eré Alhaji Fancy Ayé Àlàmú. Òun kọ̀ wá látàyè tó lòun náà bá bẹ̀rẹ̀ eré ẹ̀ tó sìn. So àwọn Alhaji Lọ́wọ́ Six lèmi, wọ́n jẹ́ bí aṣíwájú wa tèmi ń tẹ̀lé. Tí ó ti bá ti lọ bá pé Alhaji bá ń bọ̀lẹ̀ lọlé, a ní ẹ yàyà àbúrò mi bẹ́ẹ̀ kíní kan, ó pọ́n mi lé. Mo dẹ̀ ní mo ní tẹríba fún àgbàlagbà, ó jù mí lọ, mi dẹ̀ ń fọ̀rọ̀ wọn ṣeré dè ní. Ẹ a lọ ṣe record because àwọn mọ̀ pé bí ọ̀rọ̀ record ṣe máa padà dà ní àbí. There was a studio tó wà ní Ìkẹjà ńgbà, à ń pè ní Arc Studio. Barrister náà record ń bẹ̀rẹ̀. Alhaji Fancy, Alhaji Lọ́wọ́ Six, ó ṣe record ń bẹ̀. Record tó ṣe ń bẹ̀ nígbà yẹn ní Àbọ̀dé Mẹ́ka ẹ̀. Èyí tá a dẹ̀ ṣe ń gbà yẹn ni pé iṣẹ́ nǹkan àṣẹ bẹ̀rẹ̀ ni àṣẹ record ń bẹ̀, tó jẹ́ pé title ẹ̀ tá a fún nígbà yẹn ni pé "Àkọjá ewé mi rè é, ẹ̀jẹ̀ ó jẹ́, àkọjá ewé mi rè é, ẹ̀jẹ̀ ó jẹ́, kẹlẹ̀dá mi má kọ ọ̀rọ̀ sí mi lẹ́nu, ṣẹ́ń gbá láyé ọ̀rọ̀ mi, àkọjá ìwé mi rè é, ẹ̀jẹ̀ ó jẹ́." Ṣùgbọ́n ẹni tá a record ẹ̀ fún Yíbò ni. Ohun tó wá fi wá pa á kú ni pé ó ní ká lọ wá marketer. Níbi tá a ti wá marketer, mo tún kí ikú wọlé ọlá o, Múrí Tálábì ní ikú mu lọ, akọrin kí múrí. Ṣùgbọ́n ibi tá a ti ń wá marketer kiri ní Àyìnlá Ọmọwúrà ní record ẹ̀ jáde tóbi kí dímíkà ẹ ní ẹgbà òjòrẹ́nsì ṣe pé àwọn Àyìnlá ti lórúkọ. Ibi tá a ti ń wá marketer kiri, àwa marketer eléyìí, wọ́n ní à ń tẹ́ fẹ́ ń ta fẹ́ dúró lé lórí, òun ni wọ́n ti gbé jáde yẹn. So àwọn wà á tiẹ̀ kà sí mọ́. Ṣùgbọ́n èyí tó wá jà jù ni pé bíi pé kọ́ni eléré ṣeré ìta, mo ṣeré ìta, wọ́n á pè mí bí, wọ́n á pè mí lọ, wọ́n á pè mí, wọ́n á pè mí lọ, because àwọn boys tí mò ń lò bíi pé àwọn ọmọ school ni. Tí wọ́n bá ti délé wa ní Daniel Street yẹn, máa ń welcome àwọn ọmọdé, màá bẹ̀rẹ̀ sí ní train wọn. Mo ṣeré ìta gidi gan. Ohun tó wà bẹ́ẹ̀ ni pé mo gbìyànjú, mo fẹ́ràn láti pé ẹgbẹ́ olórin tàbí kí wọ́n dá ẹyẹ. Nígbà tá a kọ́ máa bẹ̀rẹ̀ ẹgbẹ́ ní ọ́fíìsì Alhaji Lọ́ba sí láti bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ ẹgbẹ́ wọ́n ń pè ní Fuji Band Leaders. Nígbà tó yá, wọ́n ní onífújì nìkan ṣòkọ, àwọn oníjùjú náà wà láàrin wa. Wọ́n bá yí orin, wọ́n yí ẹgbẹ́ ẹ̀ sí PMAN Agége Zone. Man kan ń pè ní Ṣòfọlá, òun ni secretary PMAN nígbà yẹn. Òun ló wá bá wa sọ̀rọ̀ pé àkọlé máa jẹ́ pé àwọn onífújì nìkan ṣe la máa kó la máa náà ń ṣẹgbẹ́, pé àwọn oníjùjù nǹkan kí ló tá a ṣe kóra jọ pọ̀. À ń ṣe meeting nílé ní ọ́fíìsì Alhaji Lọ́ba Six, because Alhaji Lọ́ba Six wà ní tó kọ́ ní ọ́fíìsì ní gbogbo àwọn onífújì. Tí n bá dẹ̀ ti gbọ́ nǹkan tó ń pè ní gbé ẹgbẹ́ ètí máa ń nà sí àwa ń bẹ̀, àjọ ń ṣe meeting yẹn. Ká má bá òpòlọ lólóró Dayọ̀ Kújọrẹ́ olóògbé, kọ́lọ́n kò fò ọ̀run kẹ́ ó wà nù Dayọ̀, Alhaji actor Ìjàọlá Bọ̀dé Olinko, àwọn àánú wa máa ẹ̀ wá ní èyí tá yìí ṣe ń bíbà bíi pé à ń ṣe kó jẹ́ ti local government, pé Lagos State PMAN ó wà ń bẹ̀ o. Ó ní àfi ká ṣe kíni, ká darapọ̀ mọ́ àwọn PMAN, tó pé àwọn ọmọ Yíbò nìkan ṣo ló ń ṣe kíni, àwọn náà mọ̀ ní PMAN gbà yẹn, àwọn náà ń gbádùn àǹfààní tó bá jáde sáwọn eléré ń gbà yẹn. Alhaji Lawal Six ní civilian gbà yẹn. Àwa gbéra, ìjọ tó bá fẹ́ ṣe meeting, àwa lọ síbẹ̀.
Ọ̀gbẹ́ni Ṣófọlá yẹn, ó issue àwọn ID card kan fún wa pé ID card PMAN, because òun ni secretary PMAN Lagos State chapter. Gbogbo ẹ̀ náà ni mo ń ṣe kí ni mo bẹ̀rẹ̀ sí ní watch, mo ṣáà ń listen pé ah, àwa kóra wa a lọ sí PMAN office. Jọ́dá yọ sí meeting àwọn PMAN Lagos State, secretary tí wọ́n nígbà yẹn wọ́n ń pè ní E Okumose, E O Okumose, òun secretary national gbà yẹn. Ah, ó ní, "My people don come." Ó níbo ni àwọn people ti wá? Àgbẹ̀ civilian lọ́ba six lọ́ba six rè kò sí oko gbogbo àwọn onífújì mọ́ àwọn oníjùjù. A lọ síbẹ̀, wọ́n dẹ̀ welcome wa torí pé wọ́n ti ń fẹ́ pé ká darapọ̀ mọ́ àwọn. Wọ́n fẹ́ wọ́n welcome wa dáadáa níjọ́ ẹ̀ náà. Kò pẹ́ jù ẹ̀, wọ́n fẹ́ ṣe election fún Lagos State chapter ní Okunmose bá dọ́gbọ́n ta lólobó pé káà náà fàyàn kalẹ̀. Àwa ń wò pé tara fẹ́ fà kalẹ̀. Alhaji Lọ́wọ́ àṣìṣe òun làgbà wa, àwa fàlájì kalẹ̀. Òun pẹ̀lú bàbá kan tó ń pè ní Chris Ajilo wọ́n jọ contest. Alhaji Lọ́wọ́ àṣìṣe wa wọlé because wọ́n fún àlà wọn ID card kan. Okunmose náà ló lè knock out ID card yẹn tó wá attending of the oní àwọn kangaroo ID card tá kó dání pé àwọn ò mọ̀ ní national headquarter. Ṣùgbọ́n attending of the day, Lọ́ba sì wọlé nọ́mbà ní, because in education line, wọ́n wò pé education line yẹn bàbá mi Lọ́ba sì ó lò. Nọ́mbà kó a fi bàbá Chris Ajilo, wọ́n fi ṣe vice ẹ̀. Tabatọ́ adé meeting Lagos State, bàbá Chris Ajilo ló máa bẹ̀rẹ̀ sí ní ṣe, ló máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Lọ́ba sì sún àbẹ̀ as a chairman. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́wọ́n bá bá a ṣe wọ PMAN nìyẹn. N tó wọn bẹ́ẹ̀ ni pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́wọ́n bá. Kò síbi gbogbo ibi tí n bá gbé dé, àwọn èèyàn máa fẹ́ nífẹ̀ẹ́ mi, wọ́n máa ṣe kínní. Agége náà ni gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀. Agége dá ẹgbẹ́ lẹ́gbàtọ̀ Fuji Band Leaders tán ṣe kínní, wọ́n á dá Agége Fuji Youth Association sílẹ̀. Ó ti yàtọ̀ sí PMAN. Nígbà tí ó wá di ijọ́ kan, bàbá wa kan, Ọlọ́run kò foríjì, bàbá Aládé, òun ni manager Lọ́wọ́ Six, òun ló ń ṣe secretary àwọn, òun ló kọ́ àwọn kéékèèké yẹn jọ, àwọn bàbá kékeré Ṣàwúrà, Ọlọ́ládé, nǹkan kan. Nígbà wá di ọkọ̀ ṣáà ń wo sùn yẹn, Aládé ló bá bá mi lé. Ó ní, "Aláàjì Àyà, ẹ̀kọ́ jókòó lé ẹgbẹ́ tí wọ́n ń ṣe yẹn, ṣèbí nítorí tí iná ṣe ń ṣe." Mo ní à, mo nígbà tí wọ́n ní àwọn ń jẹ́ Agége Fuji Youth, mo ní bí a kò kan àwa àgbàlagbà ẹgbẹ́ ni. Ó ní rárá o. Ìjọ tí mo wá dé meeting yẹn gangan, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ní hail, wọ́n bẹ̀rẹ̀ sí ní kí mi. Ìjọ ìrọ̀ fún mi ṣe chairman Agége Fuji Youth. Gbàtọ́ fún mi ṣe Agége chairman ẹ̀ Fuji Youth yẹn, àwa lọ sí PMAN. Wọ́n fẹ́ ṣe election. Election tó fẹ́ ṣe, Wàsíù wá wá, K1 The Ultimate tó wá síbẹ̀. Nígbà tó wá bẹ̀, kò rí ẹni tí òun fojú jọ. Òkúnmọ̀sí wa sọ fún pé, "That is your people now," because táwa bá ti lọ sí meeting ní Lagos State chapter, ojú kan la máa jókòó sí. Ó wá yọjú sí, ó dẹ̀ kí wa, àánú dẹ̀ kí ṣóyè yín sìn, because òun ò kì í wá sí PMAN tẹ́lẹ̀, kò yẹ pé, ṣùgbọ́n wá sọ fún wa pé òun ní interest, òun fẹ́ contest for presidency PMAN. Ó yẹ yín sìn, ibi tí gbogbo ọ̀rọ̀ wa ti di pé a ti bẹ̀rẹ̀ sí ní. Nígbà tí ó sọ pé òun ní interest, bàbá Aládé yẹn, òun ní secretary, òun fẹ́ dàbẹ̀ pé òun nìkan ṣe ló gbóyìnbó jù nù wa. Ó wá bá wọn sọ, ó rẹ̀ I welcome Alhaji K1 The Ultimate. Ó dẹ̀ kí wa. Nígbà tá a ṣe meeting tán, já jáde, ó lóun fẹ́ contest, ó ní because wọ́n ń fi ẹ̀tọ́ wa dùn wá ní PMAN. Ó lẹ́ni bá ń lo clips wọn ní member PMAN. Ó ní àwọn tó yẹ pé àwọn ní 25 boys lẹ́yìn, ṣé káwọn gbogbo àwọn 25 boys lẹ́yìn káwọn register sí PMAN? Ó ṣàsọ̀rọ̀ ẹ̀ ń jọ ẹ̀ àná àrísìn sí ọ̀rẹ́. Ó fún wa ní àwọn ọ̀rọ̀ ìṣítí, ọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́. Attending of the day níjọ́ ẹ̀, time tó fẹ́ ṣe election ti ń súnmọ́, wọ́n máa yan delegate by each state ni. Nígbà tó yan delegate Kwara ní ohun kankan, àwa Ayan Aládé, òun nìkan ṣo ló jẹ́ aṣojú àwa Yorùbá nínú delegate ẹ̀ ní Lagos State. Òun pẹ̀lú Wàsíù wọn ríra. Ó wá Wàsíù kú wá yàn gẹ́gẹ́ bí somebody like bí campaign manager. Òun ló lọ sáwọn state tó kù tó ní ọmọ wa kan tí ń bọ̀ o. Òun pẹ̀lú Mustapha Mego, which is vice president nígbà Tony Okoroji, pé ó fẹ́ join, ó fẹ́ ṣe presidency o. Orúkọ Wàsíù wa ń tàn gba gbogbo everywhere ní gbogbo lórúkọ Laparias. Alhaji ń play bell every Thursday àbí every Friday. Wọ́n ṣáà Aládé go round. Nígbà òdìjọ́ election, Aládé ló dúró, Alhaji Wàsíù náà náwó, àwọn Tóyìn Gbìrà wọ́n tẹ̀lé wọn lọ sí Ẹdó. Ẹdó náà ti selection, wọ́n selection yẹn. At the end of the day, Alhaji Wàsíù òun ló kò win. Mustapha Mego ṣe pé àwọn ti wà, òun ni vice president òkú ẹ, òun vice president bọ̀bọ̀ president gbà yẹn, òun ni vice president, òun náà gbé vote yẹn fún, òun ló wọlé. Nígbà tí wọ́n dé láti election yẹn, the following meeting wa, meeting PMAN, Alhaji Wasiu wa bá wa, wọ́n láwọn ti selection darí wọ́n, bó tiẹ̀ jẹ́ pé àwọn tiẹ̀ fail, àwọn làwọn mú second. Ó ní inú òbí òun, ó ní náà ká padà sílé fújì, ká mọ̀ bá ṣe fẹ́ àríjì ara wa. Kò lè sáwọn onífújì tó ń ṣe meeting gba ìjọ Agége lọ. Àdókè àdúpẹ́ lọ́wọ́ àkì níbi tá a ti invite ẹ̀ wá sí Agége. Èmi dẹ̀ ni chairman Agége Fuji Youth gbà yẹn. Ó wá, Adéwálá Ìgbà ló drive ẹ̀ wá inú Altima ẹ̀, wọ́n jọ wá. Ó ní àwọn ò ní fi PMAN lẹ̀ bẹ́ẹ̀ o. Ó ní àwọn máa wo ohun táwọn lè ṣe. Wọ́n wá ń jẹ́ wọ́n bá a sọ̀rọ̀. Èmi ni chairman nígbà yẹn. Àṣà sọ̀rọ̀, I welcome ẹ̀. Àwa invite wá sáyége. Ìjọ yẹn gangan ni ìjọ tí ọ̀rọ̀ FUMAN wáyé. Bọ́n bá ń sọ̀rọ̀ FUMAN lẹ́nu, ìdánlóhùn òkèrè láàrin abẹ́ obìnrin. Èmi kìíní tí mo jókòó yìí, ọ̀dọ́ wa lágége náà ti dá FUMAN sílẹ̀. Tíyàn bá ń sọ̀rọ̀ lọ, tó ń sọ̀rọ̀ bọ̀, èmi ni mo wà ń bẹ̀ níjọ́ yẹn. Nígbà tí Alhaji Wasiu dé, àwọn alára invite ẹ o pé kó wá bá wọn ní fújì tí òun fẹ́ bá a ṣe meeting, kó wá. Ó dẹ̀ wá ń jọ yẹn. Dáyọ̀ Olómù ni manager ẹ̀ nígbà yẹn, bóyá artist manager àti nínú, ṣùgbọ́n òun ni manager. Wọ́n wá, mo wọ aṣọ tracksuit bíi àwọn tó ń gbá bọ̀. Alhaji Wasiu wọ guinea brocade, Adéwálá yìí bá wọ jacket. Mo yìnbọn tíjọ́ yẹn ní kò mọ date yẹn mọ́ ni. Òun ló drive Wasiu wá. Nígbà tí Wasiu dé, Wasiu dìde àti àrèjì ibi area fàlà lọ́dọ̀ brother kan tó ń pè ní Ṣàṣìkàpọ̀. Òun ló ń ta bíà níbi à ń lò tá a fi ń ṣe meeting. Ó dé, ó bá àti dress ibẹ̀. Mo gbé engine mi kan tí mo ló gba ẹ̀ wem, àfi mic sí, àti ṣe gbogbo everything, àgbé generator sílẹ̀. Nígbà tó dé, ah ah, ó ti bá a pa àti dúró de, ó kí wa, àná dẹ̀ kí akọ national anthem wà fún. Ó dé, ó dẹ̀ wọlé, ó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. Nígbà tí mo ka welcome address tí mo kì, bàbá Aládé ló present, ló prepare welcome address. Mo kì pé ó ṣe gan fún pé àti ẹ̀ pé ó dára lóhùn. Ibi tó ti wá gba mic, ó jẹ́ nìkan tó yẹ pé tó wá gba mic lọ́wọ́ yín, ó lè wà lórí ọ̀rọ̀ fún 10 hours, kì í sùn. Bó ṣe ń fẹlẹ́ ìwé mi lọ́wọ́ máa fi tàn wọ́n. Ó bá a sọ, ṣùgbọ́n inú wa ń dùn. Gbogbo àwọn èrò wa pé síbi tá a ti ṣe meeting ẹjọ́ yẹn pé Alhaji Wasiu ni, Wasiu ni K1 ṣe mọ̀ ọdún nǹkan bẹ́ẹ̀. Inú àná ọ̀dẹ dùn pé àgbé Wasiu wọ Agége ńjọ́ yẹn. Ó dẹ̀ kí wa, ó wá sọ̀rọ̀, ó bá a sọ̀rọ̀ lóríṣiríṣi. Agége Fuji Youth ló àánú bánà wa. Ó ní henceforth, as from today, bó ṣe sọ́njọ́ ẹ̀ nìyẹn. Ó ní ká change orúkọ ẹ̀. Ó ní Agége Fuji Youth kò níbi tó fẹ́ dé. Ó ní láti àní kí ló wá dé. Ó ní láti ní lọ, a máa jẹ́ Fuji Musician yẹn, Dayọ̀ Olómù ló kọ́ sí, ó wá mú fún un. Ó ní látẹni lọ, a máa jẹ́ Agége Fuji, ó ní Fuji Musician Association of Nigeria affiliated to PMAN, Agége Zone 1. Ní ìgbàgbédè nílé mi. Alhaji Barrister ò fi gbà kan, òun ò fi gbà yẹn, kò gbélé àbúrò ló sábà ló bẹ́ẹ̀sì mi mọ̀ bóyá lórí iṣẹ́ wọn àbí lórí àlàáfíà wọn. Nígbà tá a ti wá gbọ́ bẹ́ẹ̀ tí wọ́n ti sọ orúkọ yẹn, ó wá Wàsíù wá sọ fún wa pé láti ẹni lọ, àwọn zone tó kù, ká máa lọ inaugurate wọn. Àwọn Àlímọ̀ṣọ́ local government, inú wọn ti wá join wa. À ń pe bọ́ ẹ̀kọ́ ní Mọ́ṣúdì, ó wà nù wa. Ó ní ká máa lọ tọ̀nànà kíní yẹn ká máa so. Àwa bẹ̀rẹ̀ àkọ́ Mushin la kọ́ lọ, a lọ inaugurate àwọn Mushin àti Sàláṣẹ́ la wà láyé ńgbà yẹn. Wọ́n gbà wọlé ṣínà kan ní gbogbo, a lọ fi ẹgbẹ́ fún mi, a lọ fi lélẹ̀. Nígbà ó yá, àwọn Ṣómólú, àwọn Tàdíkò, a lọ yọjú sáwọn náà. Àwọn zone tó kù bí local government tó kù, àbẹ̀ sí ń fi sọ̀rọ̀ tí mo sọ yìí, àbẹ̀ sí ní fi, a lọ ń fi ìdí ẹgbẹ́ fúnma ẹ̀, a lọ fi lélẹ̀. Ọmọ mi kan wà tó yẹ pé òun náà ṣe takuntakun, Ọlọ́run kó foríjì, à ń pè ní Alhaji Baby Barrister, bíi pé wọ́n fi ṣe publicity secretary. Òun náà ti dolóògbé ńsìn, kọ́lọ́run kó foríjì. So àwa bẹ̀rẹ̀ sí ránṣẹ́ kiri, àṣà bẹ̀rẹ̀ sí ní gbogbo àwọn ngbòya Ìkẹjà, gbogbo abẹ̀rẹ̀ sí ní pín àwọn zone yẹn. Nígbà wá wò pé àwọn Alhaji Kọ́lá yìí, kí la fẹ́ ṣe? N bá gbé plan jáde pẹ̀lú bàbá aládé pé a fẹ́ ṣe Agége Fuji Day. Kí ni mo pè? Agége Fuji Day. Àṣà àdìsẹ́n Agége Fuji Day yẹn pé káwọn tó jẹ́ lólùfẹ́ Fuji, a máa fún ọ l'award, bóyá ẹni tó ń ta record ni, bí ẹni tó ń tàlù ni, bí irú ọmọ mi Elébùté, gbogbo wọn bẹ́ẹ̀. Àṣà arrange program yẹn. Àwa ní a lè ṣe bẹ́ẹ̀ yẹn, àwa lọ sí local government láti lọ bá ẹni tó jẹ́ olórí, Mrs Ogundilẹ̀. Wọ́n jẹ́ olórí àwọn tó ohun tó so mọ́ àwọn tó jọ mọ́ òrè eléré bí information ṣó yẹn sìn, because a ní ká lọ seek advice ẹ̀. Ó ní a lè seek advice mi, àfi ká ṣe kí ni, ká register orúkọ wa ní local government. Àwọn register Agége Fuji Musician Association ní Agége, tó pé a máa fún àwọn people, a máa fún ọ l'award, a dẹ̀ máa fún ẹni tó jẹ́ chairman local government, a máa fún l'award. Yorùbá mi sìn, a dẹ̀ certificate a fẹ́ fún wọn, a fẹ́ kàn bá lù lóǹtẹ̀, kó ṣe kí ni, kí Mrs Ogundilẹ̀ kó sign ẹ̀, that is agric and kìíní kan. Yorùbá mi sìn. Akọ́kọ́ yan èèyàn fún caretaker committee. Èmi, Alhaji Fancy Ayálàmú àti Lọ́bàsí, ilé Lọ́bàsí àtàgbádá owó, kọ́lọ́hún kò foríjì agbádá owó, agbádá owó náà ti ọ̀dọ̀ Lọ́bàsí láti ṣe meeting pé ó ti tó báyìí, ó yẹ ká ti ní àwọn tó máa rán affairs fún national. Alhaji Fancy gba ìwé akọ, àwọn ìwé akọlùkọ àwọn èèyàn pé àwọn state tó bá ti gbà fún wa kan sign pé àwọn ti gbà fún wa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní káàkiri. Nǹkan tí wọ́n bá sọ pé Fancy ó gbìyànjú, èmi ò ń parọ́, bó ṣe rí nìyẹn. Tí ó yẹ sìn, nígbà tó gbìyànjú ó lọ. Ṣùgbọ́n èyí tí mò ń sọ nísìn, bá a ṣe mú àwọn Alhaji Barrister, Alhaji Kọ́lá wọ kínní nígbà tá a fẹ́ ṣe Agége Fuji yẹn, àfún Alhaji Kọ́lá l'award, àfún Wàsíù náà l'award tí yẹn sìn. Ṣùgbọ́n bẹ̀ tí a bá wọnú award yẹn wà ní pálọ̀ ẹ̀ tí kì bá gbọ́ ti yọ kúrò pé founder of FUMA, Fuji Musician Association, èyí ń gbàgbé. Wọ́n yan caretaker committee, alọ́pàdé ní The Rovers Hotel nìbàdàn. Alhaji Wasiu ló point Alhaji Waheed Akàngbé as a caretaker ní Ṣùgbọ́n tá a máa ṣe election, ṣe mọ̀ wọn láti padà sí ọ̀rọ̀ tàtẹ̀yìnwá pé báwo ni Fuji, báwo ni Fuman ṣe dé. Alhaji Fancy àwọn pẹ̀lú Àdáwà ní Fuji wọn bá mo wọ́ṣẹ́ lọ àárín àwọn náà gbé Sàká wọlé, Sàká Ọ̀rọ̀bọ̀ ọdún sí. Èmi ni first vice president Sàká nígbà yẹn títí di ìsín. Kò sí bọ́ ṣe máa dárúkọ Fuman tí wọ́n ti dárúkọ mi, ọ̀rọ̀ mi ń sìn. Àwọn onífújì ọ̀sán ọ̀kan ń pa ẹ̀, ọ̀rọ̀ wọn ṣèké náà ni. Tí n bá sọ̀rọ̀ kan ní ìsìn àdàgbé kínní, ẹ wo gbogbo àwọn tá a ti jẹ́ aṣíwájú ní onífújì tó yẹ pé àti bẹ̀rẹ̀ fújì kì í sọ̀rọ̀ 45 years ago sí 50. Wọn àwọn tó wà bẹ́ẹ̀ wọn ò mójútó wa, bóyá sì ń exist àbá exist, kò sí tó kàn wọ́n, because mo láti sọ bẹ́ẹ̀. Ẹnujọ́ mẹ́ta yìí ni boy kan tó ń ṣe program fún mi máa sọ pé ẹ máa ń gbàgbé àwọn elders yìí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Bó jẹ́ ẹ̀kọ̀ọ̀kan yẹ kẹ́ ẹ máa kó àjọ kẹ́ ẹ ṣe bóyá bí parlour party mi mọ̀ bẹ́ẹ̀, kẹ́ ẹ tiẹ̀ dùn wọn pé àwọn bàbá yìí àwọn àlùrí iṣẹ́ yìí tipẹ́tipẹ́. Bí kì í bá ṣe bẹ́ẹ̀, ẹ wo Sàká Ọ̀rọ̀bọ̀ nísìn, à ń gbọ́ pé India ló wà. Kí ni àwọn onífújì ẹ tó jẹ́ president wa nísìn, ìyẹn olóye ni, kí ni tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ pé báwo ni wọ́n ní ara ọ̀gbẹ́ni yóò yá kàn pé àwọn onífújì? Sàká òde iṣẹ́ nìkan tó wà, ó náwó takuntakun lórí Fuman. Ah, ẹni tí mo ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ ní mi ì dẹ̀ regret pé mo ṣe kíni, mo ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Bó ṣe ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ló náwó, kò sí gbogbo ohun tá a bá ti bá sọ pẹ̀lú Alhaji Fancy, akọ̀ kówó lẹ̀ ní a ní ó yá afẹ́ lọ Àbújá lọ́la àti ìmọ̀ a ní ká gbé Hummer jeep tó ń rà, èmi ni máa lead lọ, òun á wọ flight, àwa bá mẹ́. Àwọn state wa tá a bá inaugurate bẹ́ẹ̀, ó máa náwó, á fún ọ lówó pé kí wọ́n máa fi carry on, kí wọ́n máa fi gbé ẹgbẹ́. Ẹni tó wà ń bẹ̀ nísìn inú ṣáà pé kálukú gbogbo kan máa ní campus, inú àwọn campus ẹ̀ ní ìyẹn SK Sensation, torí pé nígbà kan, nígbà tí àwa ṣe election, a lọ ṣe election yẹn ní Ayétòrò, Alhaji Wasiu ní àjẹkóhùn gbọ́. Ṣé mo wọ́n máa ń pè kíní kan ní crisis, crisis time, crisis la fi rán gbogbo executive wa àgbàkọ́ gbádùn, because tí wa Alhaji Wasiu wa ti gbúrò pé àti débi pín akọ̀bí ọ wa dànù. Adijọ́ kan Alhaji Fancy Alamu wa pè wá, àwa gbéra, a lọ sí ọ̀dọ̀ ẹ̀, a lọ bẹ̀ pé ọmọdé kì í mẹ̀kọ́ jẹ kó má ra lọ. Ó ní Fuman tí ó yẹ pé òun lòun dá sílẹ̀ ní kó má bínú, tá a bá ṣàṣìṣe kó ṣe kí ni, kó fojú fò dá pé kó má bínú. Yẹn sìn gbogbo àwọn oríṣiríṣi program làwọn ń ṣe o nígbà tiwa, kì í ṣe tìsín tí wọ́n kàn dákẹ́ jẹ́ bí omi inú àmù. Wọn ò ṣe program, àwa ń ṣe program tí ọkùnrin pẹ̀lú obìnrin bá jọ tọ̀ tàbí wọ́n jọ jà, a ṣe program lé lórí. Kò sí Sàká máa gbówó lẹ̀ pé ká ṣe kí ni, ká ṣáà ṣe nǹkan kan. Oríṣiríṣi concert là ń create, là ń ṣe láti máa fi gbé orúkọ Fuman lárugẹ. Ńgbọ́dìgbà kan a tún à ń yọ sáwọn state tá a bá máa dé, tá a bá lọ sí àwọn state yẹn, tá a bá débẹ̀, a bá dé governor state yẹn, a lè kọ lẹ́tà sí pé àwa onífújì báyìí báyìí báyìí. Nígbà tálájì Wàsíù wa máa gbọ́, tálájì Wàsíù wa máa gbọ́, a ní ṣé ẹ̀ ń fi Fuman ẹ̀ fẹ́ máa lọ tọrọ owó kiri ni? A ní a lè nìkan ṣo kádà gbogbo ẹ̀ lé Sàká Ọ̀rọ̀bọ̀ lórí pé òun kó máa fowó máa fi ṣe program. A lè ní a fẹ́ ṣe program kan lógùn State, àní governor bẹ̀ á kọ lẹ́tà sí pé a fẹ́ ṣe nǹkan báyìí báyìí, àwọn ẹgbẹ́ olórin oyè ń sìn wọn kò tún knock wa out ni. Alhaji Lọ́wọ́ sísì bá ń gbowó oṣù, èmi ò gbowó oṣù o. And then kò dẹ̀ sí ìdánlóhùn òkèèrè láàrin oyin òbò. Mi rò pé wọ́n lè máa gbowó oṣù kí n má gbà, because ọ̀dọ̀ mi gangan ni Fuman ti bẹ̀rẹ̀. Báwọn ṣe ní fún mi lówó oṣù?
Ìbá mi ò mọ, mi mọ bí tí Love Assist ló ti ń gbowó oṣù tiẹ̀, mi mọ̀, mi gbọ́ sí i rárá rárá àtọ́. À ń ṣèpàdé nílé Love Assist náà fi pàdé yẹn sí. A dẹ̀ ṣe elders night. Alhaji Wasiu ní wo ni elders night wọn náà ń ṣe. Ó ń gbà yẹn, bọ́ọ̀ì tí ọmọ àtàǹpé ní Pasuma, ó gbìyànjú nígbà yẹn. Wọ́n ṣe bíi mo ṣe gbá bíi concert, ó try, ó fún ọ lówó, ó fún àwọn elders lówó. Wọ́n gbà yẹn náà fi bẹ̀rẹ̀ sí ní bá, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá àwọn ní Alhaji Wasiu ní iṣẹ́ tó yẹ kí national ṣe, ìwo ni elder kìíní kò sínú constitution. Àlejò jókòó àjọ form constitution yẹn, because mi màlúdà pàdé tí ó Alhaji Fancy tá a máa náà mọ̀ nínú constitution fúnma ó wà lọ tèmi lé. A máa ń lọ bá Alhaji fa Alhaji Kọ́lá, ó yẹ yín sìn pé àkín lọ bá Alhaji Kọ́lá yẹn lọ, a máa ń lọ bá Alhaji Kọ́lá. Ṣùgbọ́n Alhaji Kọ́lá jẹ́ nìkan tó yẹ pé a ní ẹ bí ọ̀rọ̀ bá ti báyìí bẹ́ẹ̀ bá ṣe ẹ ṣe báyìí náà, ọ̀rọ̀ mi yẹn sìn, mo mọ ọ̀rọ̀ wọn. Ìgbà yẹn náà ńgbà tí a lọ visit Ládọjà ní Nìbàdàn, Ládọjà ní gómìnà ńgbà yẹn. A lọ visit Ládọjà ńgbà tá a yan caretaker committee, Alhaji Waheed Àkàngbé la yàn ní president. Wọ́n á lọ ọ̀dọ̀ Ládọjà. Alhaji Wasiu wà ní ìta ńgbà tó ń rí gómìnà Ládọjà. Ládọjà ní a lọ béèrè fún ilẹ̀ wípé Alhaji Barrister ńkọ́, ọmọ Ìbàdàn ni, ẹ̀ka fi hàn wọn tí a bá máa ní national headquarter ẹ̀, kó jẹ́ pé Ìbàdàn ni a máa ní sí. Ládọjà àárín oní kan lọ rí bí àwọn kọmíṣánná tí ó máa fún wọn, fún wọn lẹ̀ ṣá. Ó wá ń bèèrè lọ, ó ní Wàsíù ńkọ́? Àló wa lọ́wọ́ ni kó wọlé wá pé ó yẹ wo ni wọ́n jẹ́ òde lọ dúró síta. Wàsíù ní òun òjò kankan. Ó ní rárá o. Ó ní bó tiẹ̀ joyè kan, ó yẹ kó jẹ́ àìdàbí national chairman ẹgbẹ́ onífújì. Ṣùgbọ́n gbogbo bíi pé káfẹ́ ṣe wọn kan kálájí Wàsíù má bàa dá sí làwọn náà wá wò pé Power Mike máa ń sọ̀rọ̀ kan, bàbá Power Mike tó máa ń ja, tó ń ja rẹ́xìlì yẹn, ó ní tí òun pẹ̀lú ẹ̀ bá jẹun jà, tó bá ó pò fún ẹ pé kó gbá òun lẹ́sẹ̀, tó bá gbá òun lẹ́sẹ̀, òun á ṣe kíni, òun á nọ́ọ̀kì, òun á gbá ẹ lẹ́sẹ̀. Láti àbá ìta lọ bá mo dọ̀bálẹ̀, èmi gẹ́gẹ́ bẹ́ẹ̀ mo mọ̀ pé mo dọ̀bálẹ̀, òun á bẹ̀ pé tí ẹ a six wa pẹ̀lú executive wa ń ta bá ṣe kó fojú tí ò gbà ẹ́, àní ó ti tó time nísìnyí káà náà máa wò tiẹ̀. Ìgbà tó di executive tiwa tí mo ní wọn gba ti executive wa, làánú àwọn pé ẹ káà náà ṣe kíni, káà náà ṣe nǹkan kan. Làbá lọ mú Abbas Àkàndé pé òun la fẹ́ fi jẹ national champion. Èmi mo decorate ẹ̀ ńjọ́ ẹ̀. Nígbà tiwa, bàbá mi ń sìn ṣe àpá máa ní next meeting bí àwọn senate. Nígbà tá a ṣe meeting, a ṣe meeting ní Queensby Hotel, àwa mention orúkọ Abbas Àkàndé. Àlọ́bá Alhaji Kọ́lá, ó ní bó jẹ́ ọmọ kékeré tó ń pè ní Shanko Rasheed yẹn ni ká fún un lórúkọ ẹ̀, ká gbé kọ́ lọ́rùn. Ṣé wọn náà làánà àwọn pé ẹni tí ò gbà tiwa yìí, ẹ̀ káà náà tiẹ̀ ṣe kíni, káà náà tiẹ̀ ìjà ilé kan náà kó mọ̀ pé bá a ṣe ṣe kíni, bá a ṣe lọ mú Abbas Àkàndé wá nìyẹn. Èmo decorate ẹ̀ fún èmi Alhaji Ẹ̀yà Daniel, èmo fi nǹkan kọ́ lọ́rùn pé you are now our national chairman. Gbogbo yẹn Alhaji Wasiu travel, ìgbà náà fi ní ó rẹ ọ̀tá wọn. So ńgbà tó wá dé, wọ́n bẹ̀rẹ̀ sí bá Rilwan Alẹ́ṣinlọ́yẹ pé kí ló dé, national chairman làwọn, báwo náà ṣe ṣe àwọn kò lọ títí, wọ́n rán àwọn èèyàn kan wá bá wa. Máa sọ wọn pé ìdọ̀bálẹ̀ tí mo dọ̀bálẹ̀ ń jẹ́, èmi ti withdraw ẹ̀ o, torí pé n bá dọ̀bálẹ̀ fún yàn tí mi ò mọ rírì ìdọ̀bálẹ̀ yẹn, kàn jọ kó má bínú. I'm native of Kogi State, Ìgbìrà lèmi. Ṣe é pé lẹ́yìn tiwa àti para wọ́n ti para ṣe election, wọ́n á ń gbọ́ as an information, Shadow para jẹ president, torí pé ńgbà tá a lọ síbẹ̀ a fẹ́ ṣe election lẹ́ẹ̀kejì, Alhaji Wasiu wa ń jókòó, èmi Saka, Àti Suleiman Adigun, ìyẹn ti kú nísìn. A lọ sọ́dọ̀ Wàsíù pé election ẹlẹ́kejì ń dé o, kó má tún dàbẹ̀ pé àwa inform yín àfẹsẹ̀ election. Ó ní kí láti ẹ̀ rí ń bẹ̀ náà, kí là ń rí bíi pé àfẹsẹ̀ election, ṣé ẹgbẹ́ wa ẹ̀ ṣé owó epo ni àbí báàkan àbí kí ló dé? Wọ́n á ń béèrè lọ Sàkà ní àní kí Sàkà run second time. Sule Adigun olóhùn náà máa lọ, Baby Barrister olóhùn máa lọ, gbogbo aṣáà rẹ̀. Wọ́n á ń béèrè lọ pé Alhaji Daniel ńkọ́? Mo ní à, èmi ò lọ mọ́. Àwọn ìlú mi, Ìgbìrà community, wọ́n ti pè mí láti fi mí jẹ ọ̀dọ́ mi di alẹ́bíà aṣíwájú gbogbo Ìgbìrà Gẹ́gẹ́ local government. Mo ní mi ò lọ mọ́. Wọn bẹ́ẹ̀ tí wọ́n ti fi sin ẹ̀yìn ẹgbẹ́ ní fújì ó ti tó, ẹ jẹ́ kí n lọ sìn ìlú mi. Bẹ́ẹ̀ ló ṣe láti jẹ́, because tó bá ń ṣe nǹkan kan táwọn èèyàn yẹn tí wọ́n mọ̀ fún ẹ, mo sọ orí tá a bá fi lu gítà fi lọ pẹ̀ torí òun ò bà fọ́, ó yẹ kó lórí gbórí ẹ̀ pamọ́. Wàhálà tá a ṣe lórí FUMAN ní pẹ̀lú Alhaji Fancy Ayálàmú kì í ṣe wàhálà ìkéré, because gbogbo gbà là ń rìn, òru la máa ń rìn. Tó wáyé pàṣípò sí ni Ọlọ́run má jẹ́ káwọn kidnapper ṣe kíni kọ́ ti queen pẹ̀lú Fancy táwọn fẹ́ gbó lọ́wọ́ ẹ̀ ṣáwọn ní fún àwọn FUMAN tó wọn, àwọn ẹgbẹ́ olóyin tó wọn ò rí tiẹ̀ rò. Kò sí báyìí báyìí ṣe fẹ́ sọ náà, ọwọ́ ti júwe náà. Alhaji Kọ́lá ni aṣíwájú ẹni fújì, èmi ò lè parọ́ fún yín. Ṣùgbọ́n Alhaji Wasiu, àwọn náà gbìyànjú. Ṣé wọn pé èèyàn kì í, ẹnìkan kì í jẹ́ kí ìlú fẹ́, ó gbìyànjú Yorùbá mi ń sìn. Ṣùgbọ́n àwọn Alhaji Kọ́lá làámọ̀ nísìnyí pé àṣẹlẹ̀ dáńgbàdì Barrister ti kú. Ìjọba lọ selection ní Ayétòrò, Alhaji Barrister ní kí Kọ́lá tẹ̀lé wa. Alhaji Barrister wà láyé ńgbà yẹn, ó lóun ò lè ráyè lọ, ní kí Kọ́lá tẹ̀lé wa. Àjọ selection láyétòrò ni. Lọ́ọ̀yà Alhaji Wasiu tó ń lò láti fi gba certificate fún àwọn ní fufu man, àwa la invite ẹ̀, ṣùgbọ́n àwọn náà ń guide, àmọ́ ẹni tó jẹ́ à ń guide ẹ̀ pé no, a lọ fún lọ́ọ̀yà ẹ̀ ló, òun ló wá, òun ló wá swearing àwa first executive. Alhaji Kọ́lá dẹ̀ wà ń bẹ̀, ojú Alhaji Kọ́lá jọ ṣe election. Alhaji Kọ́lá dẹ̀ ṣe kínní, ó dẹ̀ wẹ̀, ó witness ẹ̀, ó dẹ̀ ṣàdúrà fún wa. Ó pé Alhaji Barrister pé wọ́n lè ṣe election o, Sàkọ́rọ̀bọ̀ ní president o, Alhaji Yàyà Àkànbí Daniel òun ni first vice president, Sulaimon Adigun tó wà nìbàdàn òun ni second vice president. Ó ṣàlàyé, Alhaji Barrister náà dẹ̀ súre fún wa, ó là ṣe. Ẹ̀yìn ìgbà yẹn náà, nígbà tá a dé, a lọ visit Alhaji Wasiu Aki, ó ní àwa lọ ṣe election without his knowledge. Ẹgbẹ́ FUMAN tó ń dálẹ̀, àwa wo òun wò wá, à ń lé bátù pẹ̀lú òun. Ọ̀ya àti ìgbà yẹn àdẹ̀gbẹ́ á ní kò rí bẹ́ẹ̀ ṣe gbà. Alhaji Fancy ló kó wa lọ o, tó pé bí èmi náà ṣe wà yìí, èmi náà kì í bínú, ṣùgbọ́n tọ́rọ̀ bá ti dé stage kan, ó ní bó ṣe máa kán lú ẹ ní àrùn títí títí a fi parí tẹ́nà wa ẹ̀, wọ́n bí kò support wa, kọ́ má bínú. Nítorí wọn bẹ́ẹ̀ ni pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ṣé ẹ rí orin wọ́n ti dá sí àbí iṣẹ́ fújì, wọ́n ti dá, àwọn kan ti ní cancus, àwọn kan ti ní cancus oyè yín sìn, àwọn kan wà tó yẹ pé wọ́n ń tẹ̀lé K1, àwọn kan dẹ̀ tún wà tó yẹ pé wọ́n dúró láyè ara wọn. Mi mọ́ bí mo ṣe lè sọ ṣá. Mo fún un nímọ̀ràn pé bá pé àwa tá a ti ránnu executive yẹn rí tàbí tá a jẹ́ àwọn àgbààgbà àtijọ́, kó pè wá, kó béèrè advice lọ́wọ́ wa. Ilé fújì, iná fújì ti ń jájò rẹ̀ yìí tàbí ilé FUMAN nígbà tí wà yẹn, tí ọkùnrin méjì bá fẹ̀gbẹ́ gbára wọn, a máa rí pàṣẹ concert lé lórí ni. Àá dẹ̀ pé àwọn ọmọ tó ń ṣẹ̀ ń bọ̀ lẹ́yìn, Sàkọ́rọ̀ bá gbówó lẹ̀ àṣẹ. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ Alhaji Wasiu ló wà ń bẹ nísìn ní SK, mi lè parọ́ fún yín, ó yẹ kí wọ́n máa ṣe kí ni, kí wọ́n máa ṣe Nǹkan kan ṣáà máa káríwó máa wà nílé fújì. Àhàlà gbé nígbà tí àwọn, kí lórúkọ ẹ̀, àwọn kí lórúkọ state ìyẹn, Port Harcourt, ìyẹn Rivers State, nígbà tá a lọ create ẹ̀, àhàlà gbé Òṣùpá lọ àti Òbésèré, àdẹ̀gbé Gbógeráyè tá a lọ síbẹ̀. Àṣà káwọn fújì kan tó uplift bọ̀, gbogbo yẹn ọpọlọ PMAN làwa lò tàbí assist Sàká, tó jẹ́ pé ńgbà Sàká gbìyànjú, Ọlọ́run kó bá mi lọ́rẹ̀ mi ẹ̀, Ọlọ́run ní jẹ́ òkú. 08109221103.